A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ òdáyé nílé lóko lájò lẹ́yìn òde o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ogbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Mo kí gbogbo àwọn ajìjàngbara, àwọn ajìjàngbara tí wọ́n ń jìjàngbara pẹ̀lú inú mímọ́, àwọn ajìjàngbara tí wọ́n ń jìjàngbara pẹ̀lú ọkàn mímọ́, àwọn tí wọ́n jìjàngbara nítorí owó, àwọn tí wọ́n jìjàngbara nítorí ipò. Mo kí gbogbo yín o. Ṣe rí àkọlé nǹkan tí mo fi síbẹ̀? Mo ní ìran tí a fi hàn mí sí ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàrọ̀ òjíire, ẹ jọ̀wọ́ ẹ yá mi ní etí inú yín, nítorí wípé àwọn Yorùbá bọ̀, wọ́n ní pé etí inú òun ni ejò ń lò. Ẹ lè má gbà wá gbọ́ o nínú nǹkan tí mo kọ sí bíbáyìí, àmọ́ tó bá tó àsìkò tí gbogbo nǹkan yìí bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ẹ máa fojú ara yín, ẹ máa fi rí i. Nítorí bí mo ṣe ń jí láàárọ̀ yìí, mi ò tiẹ̀ tí ì fi nǹkan ata kẹnu, mi ì tí ì fi nǹkan epo kẹnu. Ìṣípayá tí wọ́n fi wọ̀n mí, mo ní pé kí n wá bá yín sọ ọ́. Nítorí nígbà ní ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti kí n kọ́kọ́ fi ṣe example, kí n fi ọ̀rọ̀ Noah kí n fi ṣe example. Ṣe mọ̀ pé nígbà tí Noah kan ọkọ̀ tó ń pe gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wípé kí wọ́n máa bọ̀ nínú ọkọ̀, àwọn kan tẹ̀lé lọ sínú ọkọ̀, bẹ́ẹ̀ sì ni àwọn kan ṣe etí kunkun. Àmọ́ gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Noah lọ sínú ọkọ̀, gbogbo wọn pátápátá lọ́yè. Àwọn tó ń ṣe etí kunkun, gbogbo wọn pátápátá ni wọ́n parun. Èmi ò wá lówùúrọ̀ yìí láti wá dáyà já èèyàn kankan, àmọ́ nǹkan tí ojú wa rí, a máa sọ fún yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní àsìkò tá a wà yìí nílẹ̀ káàárọ̀ òjìrì, kò kí ń ṣe ọ̀rọ̀ olóṣèlú o. Ẹ káàárọ̀ Bọ́lárìnwá Hussein, ẹ káàárọ̀, mo kí yín bí ẹ ṣe ń wọlé. Ẹ jọ̀wọ́, mo ń kí yín, ẹ máa bá mi pín, torí pínpín yín nìkan ló lè jẹ́ kí message yìí kó lọ sí ibi tí mo fẹ́ kó lọ. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrì lọ́wọ́lọ́wọ́ yìí, kò kí ń ṣe ojú lásán o, kò kí ń ṣe wípé ọ̀rọ̀ politics o. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Nǹkan tí àwọn tí wọ́n di ọkọ̀ ilẹ̀ káàárọ̀ òjìrè tí wọ́n dì í mú, àwọn tí wọ́n ti ń ba ilẹ̀ káàárọ̀ òjìrè jẹ́, tí wọ́n ti ń ṣe láti ages, àwọn tí wọ́n ṣílẹ̀kùn fún àwọn àjòjì láti wá ba ilẹ̀ káàárọ̀ òjìrè jẹ́, nǹkan tó ń ṣe ó burú jáì. Àmọ́ tó bá jẹ́ wípé ọ̀rọ̀ olóṣèlú, ọ̀rọ̀ politicians, báwa ṣe ń fi ojú wa rí òun ni wọ́n fẹ́ ṣe ni, kò bá dáa. Àmọ́ ọ̀rọ̀ politicians kan ló fẹ́ ṣe, wọ́n fẹ́ pa ìran Yorùbá run ni, wọ́n fẹ́ pa ìran Yorùbá run ni. Ẹ̀yin ènìyàn, ẹ gbọ́ mi bí mo ṣe ń sọ fún yín, ẹ máa bá mi dé o. Oríṣiríṣi àwọn nǹkan ni mo ti wá prophesize tí mo ti sọ tipẹ́tipẹ́, tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan yìí ó ti ń padà ń ṣẹlẹ̀ o. Wọ́n fẹ́ pa ìran Yorùbá run. Amúmi rí oríṣiríṣi nǹkan ní ẹ̀ní mọ́jú tó jẹ́ wípé nǹkan tó bani lẹ́rù jáì ni. Ṣé rí àwọn àgbààgbà òde ọ̀run, wọ́n ní kí n wá sọ fún yín wípé gbogbo ẹ̀yin tí ẹ bá ní àǹfààní lásìkò tá a wà yìí, tí ẹ bá ní àǹfààní láti lọ gba nǹkan sára, wọ́n ní kẹ́ lọ gbà á sára. Tẹ́ bá ní àǹfààní láti lọ jẹ àjẹsára lásìkò yìí, tẹ́ sì ní àǹfààní láti lọ jẹ àjẹsára, wọ́n ní kẹ́ lọ jẹ àjẹsára. Wọ́n nítorí wípé ewu ń bẹ lóko ló ń gẹ́. Ẹ̀yin fúnra yín, ẹ jẹ́ ká jọ fi ojú wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn Ìgbò, Fúlàní, àwọn Haúsá, kò kí ń ṣe ojú lásán. Kò ṣẹ̀yìn àwọn tó mú Yorùbá dúró ṣinṣinṣin, kò ṣẹ̀yìn àwọn tí wọ́n di Yorùbá lọ́rùn mú, tí wọ́n fẹ́ kí Yorùbá lọ. Nítorí àwa Yorùbá, nítorí àwọn tí wọ́n ti ń jìjàngbara, ṣe mọ̀ wípé a ti ń jìjàngbara yìí bọ̀ kó tó di election 2023. Wọ́n dẹ̀ rí wípé àwọn ọmọ Yorùbá ti ń dìde. Ohun tó tún wá já wọn láyà jù, òun ni rally tí bàbá wa olóyè Sunday Igboho lọ ṣe ní Èkìtì, tí èrò pọ̀ rẹpẹtẹ yẹn, ó bà wọ́n lẹ́rù gidi gan. Wọ́n wá ń wò wípé kí làwọn fẹ́ ṣe láti fi mú ìran Yorùbá dúró sínú oko ẹrú. Mo fẹ́ fi kinní kan yé yín. Láti ìjẹrin ni a ti mú mi rí wípé Nàìjíríà ó ti fọ́. Àti ìjẹrin ni àwọn ọ̀run ti ń kọrin wípé kò sí nǹkan kan tó kù nínú Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà ti fọ́. A tún wá mú mi rí wípé wọ́n ní ṣé ẹ rí ọkọ̀ yìí, ìmẹ̀sí ọ̀run kan, mo fi Olódùmarè ọba ńlá ọwọ́ mi rèé, mo fi ṣe ẹlẹ́rìí. Ó ní ṣé ó rí bí gbogbo wọn ṣe ń wọ ọkọ̀ ìparun? Ó ní ṣé ó rí pé ò bá wọn wọ̀? Ó ní bí gbogbo wọn ṣe ń wọ ọkọ̀ ìparun kìtìkìtì, ó ní ṣé ó rí pé ò bá wọn wọ̀? Ó nítorí pé ọkọ̀ òtítọ́ òun ni ọkọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, wọ́n ní wípé kí ẹ kó àwọn ọmọ yín pamọ́. Nǹkan tí wọ́n ń sọ fún mi ni mo wá ń sọ fún yín o. Ẹ wá gbà mí gbọ́ o, ẹ gbà mí gbọ́ o, ó kù sọ́wọ́ yín o. Nítorí wípé tí a bá wá ń sọ, tí àwọn ọ̀run bá ti fi wọ̀n wá, tí a bá wá ń sọ, ẹ lè máa rò wípé wọ́n tún ti ń parọ́, wọ́n tún ti gbérọ́ dé, wọn ò yé ṣe kán máa ríran. Àmọ́ ṣe mọ̀ wípé mo máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé Olódùmarè dá ilẹ̀ yìí mọ́ physical àti spirituality ni. Àwọn ọ̀run ní gbogbo àwọn ọmọ kéékèèké yín, wọ́n ní pé kí ẹ lọ tọ́jú wọn dáadáa, wọ́n ní kí ẹ kó wọn pamọ́. Wọ́n ní wípé ẹni tó bá wọ́n ní bá lé ilé kọ̀ọ̀kan, wọ́n ní kó ràgàgà bo àwọn ọmọ ẹ̀, wọ́n nítorí wípé ewu ń bọ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ bá ní àjẹsára, wọ́n lẹ́yìn ní kí ẹ máa dilé mú. Wọ́n nítorí pé tó bá dé tí àwọn bọ́ ṣe sọ nìyí, wọ́n ní tó bá dé tí wọ́n bá tiẹ̀ ń ṣayín ládàá, tí wọ́n yìn yín níbọn, wọ́n ní ẹ̀ lè ráyè gba nǹkan yìí fún àwọn ẹbí yín. Wọ́n nítorí pé mission wọn àti fún àwọn ọmọ kéékèèké tí wọ́n ń bọ̀ àti fún àwọn àgbàlagbà tí wọ́n ń bọ̀ ni wọ́n fẹ́ wá parun. Kò wá sí àwọn kọ̀ọ̀kan ṣoṣo tí wọ́n fẹ́ wá parun ní Nàìjíríà ju ìran Yorùbá lọ, nítorí wípé wọ́n ti rí wípé àwọn ìran Yorùbá wọ́n náà ti lajú ojú. Nǹkan tí wọ́n fi di ìran Yorùbá lójú ó ti ń ká díẹ̀díẹ̀. Àwọn ọmọ kọ́ ti mọ̀ wípé Nàìjíríà is 419.
Nítorí wípé àwọn ìran tó wá fi wá sóko ẹrú, wọ́n ti mọ̀ wípé àwọn ọmọ kan ti dìde wípé Nigeria is 419. Wọ́n ní wọ́n máa fi ṣe kàkà kékú má jẹ sèse, a máa fi ṣàwàdànù. Wọ́n wá kọ sínú ìwé tí mo rí ojú tí mo fi ojú mi rí kedere, ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Wọ́n ní ìrìn àjò tó ń bọ̀ lọ́ọ̀kan yìí, wọ́n ní wípé divine infinity intervention, bí wọ́n ṣe kọ́ gangan sínú ìwé nìyẹn. Àwọn àgbààgbà tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n kọ́. Kódà wọ́n fi wọ̀n mí báyìí kedere. Wọ́n ní pé nǹkan tó ń bọ̀ lọ́ọ̀kan yìí, wọ́n ní divine intervention infinity, bí wọ́n ṣe kọ́ tèmi fi ojú ara mi rí. Wọn kọ́ lédè Yorùbá, èdè English, kódà blue biro ni wọ́n fi kọ́. Wọ́n sọ wípé ìwọ tó bá ní baby lọ́wọ́, wọ́n ní kó lọ ra ṣnọ́là, torí ní ojú ìran yìí mo gbé ọmọdé dání. Mo wá sọ wípé tí àwọn ọmọdé tí àwọn mo wá ń sọ lójú ojú ìran yẹn, ó wá dàbí wípé à ń ṣe communication, wípé tí àwọn ìran yìí bá wá dé, tó bá wá ń pa wá, tí àwọn ọmọ kéékèèké bá wá ń sunkún, tí wọ́n bá gbé àwọn ọmọdé sá, táwọn ọmọdé bá ń sunkún, tó bá gbọ́ pé ọmọdé wà ń bí, ó ṣeé ṣe kí wọ́n trace ibẹ̀ yẹn wá, kí wọ́n pa gbogbo àwọn ọmọ tó wà ń bẹ̀. Bí mo ṣe sọ nìyí o. Àwọn ọ̀run wá sọ wípé kó lọ ra, ìwọ tó bá ní ọmọ kínkínní dání, tó ní baby dání, wọ́n ní pé kó lọ ra nǹkan tó máa fi di lẹ́nu ní àsìkò tí nǹkan yìí bá ṣẹlẹ̀, kó lè fi di lẹ́nu. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́. Mo wá rí wípé mo rí ìrókò olúwéré. Ibi tí mo ti rí ìrókò olúwéré, ìrókò yẹn dúró. Mo lọ sí abẹ́ igi ìrókò yìí, mo wá lọ ń yí, mo lọ ń yí lẹ̀ńlẹ̀. Mo wá ń pariwo, "Ìrókò olúwéré, jọ̀ọ́ wá ràn wá lọ́wọ́." Bí mo ṣe ń pariwo rè, mo ń sùn sílẹ̀, mo ń yí sílẹ̀ lẹ́bàá, "Ìrókò olúwéré, jọ̀wọ́ wá ràn ìran Yorùbá lọ́wọ́." Ibi tí mo ti dìde, tí mo ti ń lọ ní ìmẹ̀sí ọ̀run kan, ó bá pè mí, ó ní sórí èdè Yorùbá tẹ́ ẹ sì ń sọ nínú Nàìjíríà, ó ní àwọn kan wá, ó ní wọ́n ti ṣetán láti fẹ́ gbà á lọ́wọ́ yín, láti fẹ́ pa á run. Bí wọ́n ṣe sọ nìyí. Wọ́n ní tó bá yá, wọ́n ní wọ́n fẹ́ pa èdè Yorùbá run pátápátá, pé ẹ̀ ní máa sọ Yorùbá. Kódà gan bí mo ṣe ń gbọ́ lójú ìran yẹn, ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Wọ́n ní wípé wọ́n fẹ́ gbé èdè mìíràn ni wọ́n fẹ́ gbé wá sínú ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ máa mú tipátipá wípé gbogbo àwọn ọmọ Yorùbá ní kí wọ́n kọ́ èdè yìí. Ẹni tí ò bá kọ́, wọ́n fẹ́ ṣe bí recolonization, bí wọ́n ṣe ń ṣe ní ìgbà yẹn ni wọ́n fẹ́ wá ṣe. Ẹ̀yin ènìyàn, ẹ gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ fún ìjọ. Mo ṣẹ̀ṣẹ̀ jí ní o, mi ò tí ì fi nǹkan ata sẹ́nu, mi ò tí ì fi nǹkan omi sẹ́nu. Mo kàn ní kí n wá, kí n má gbé ìṣípayá yẹn nìkan, kí n má gbé sẹ́mi. Mo wá rí bí ó ṣe bí ilẹ̀ yẹn, ilẹ̀ wa pọ̀, bí ilẹ̀ yẹn ṣe pọ̀ tó. Wọ́n wá ní ó ní ibì kan, wọ́n ṣe fence ibẹ̀ yẹn, wọ́n ṣe bí four corner, yìnyín wá wà nínú ẹ̀. Mo wá ń béèrè wípé, ah, báwo ni yìnyín ṣe wà nínú ilẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire? Wọ́n ní bí ilẹ̀ káàárọ̀ òjíire ṣe fẹ̀ tó, bó ṣe pọ̀ tó, wọ́n ní ibi péréte ní àwọn ọmọ Yorùbá ni wọ́n wà. Wọ́n lẹ̀ nínú ibi tó wà, tó sì wà, tó sì ibi péréte tí wọ́n wà yìí, wọ́n ní inú yìnyín ni. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ní kó bá mi dé. Wọ́n ní bí ilẹ̀ káàárọ̀ òjíire ṣe fẹ̀ tó, bó ṣe pọ̀ tó, wọ́n ní ibi péréte yìí nìkan ni wọ́n fún ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ní chance láti wà. Wọ́n dẹ̀ ní ibi péréte yẹn, wọ́n ní wípé ibi yìnyín ni. Ẹ dẹ̀ mọ̀ wípé nǹkan bí nǹkan bẹ́ẹ̀ yẹn kò kí ń ṣe nǹkan tó rọgbọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jọ̀wọ́, ẹ jí, ẹ má sùn. Pánsá òfura, pánsá jásán, àjà òfura, àjà jìn, onílé tí òfura, olè lóko lọ. Wọ́n sọ débi wípé gbogbo àwọn presidential election tí wọ́n ń ṣe yìí, wọ́n ní kò ṣẹ̀yìn. Wọ́n ní bó ṣe gbé Yíbò dìde sí Yorùbá, tó ń gbé Yorùbá dìde sí Fúlàní, wọ́n ní wípé agenda wọn ni láti make sure wípé wọ́n ṣàfa ẹnìkan sílẹ̀ láti tún ṣe kíni, láti fi pa gbogbo àwọn agitators tí wọ́n ń crave fún ilẹ̀ wọn lẹ́nu mọ́. Wọ́n nítorí wípé ìran Yorùbá ó ti lajú. Wọ́n wá sọ wípé kò sí bí wọ́n ṣe lè pa ìran Yorùbá lẹ́nu mọ́ tó. Wọ́n ní Yorùbá máa kúrò nínú Nàìjíríà. Wọ́n nítorí pé Nàìjíríà yẹn sẹ́, wọ́n ní pé Olódùmarè ò lọ́wọ́ sí. Ẹ jọ̀wọ́, ẹ bá wa sọ fún àwọn àgbààgbà tó wà lókè, torí ẹ̀ mo ṣe ní pé ẹ bá wa pín. Ọ̀nà tí wọ́n ń tọ̀ yìí kò kí ń ṣe ọ̀nà gidi. Wọ́n tún rán mi sí ìran Yíbò. Ẹ̀yin ènìyàn, ẹ gbọ́ o. Wọ́n jẹ́ kó yé wọn wípé kí wọ́n lọ, kí àwọn ọmọ Yíbò, kí wọ́n lọ máa sunkún Nnamdi Kanu. Bọ́n ṣe sọ nìyí, Nnamdi Kanu wọ́n fi wọ̀n mí ní ojú ìran mi. Wọ́n kọ Nnamdi Kanu, wọ́n fi wọ̀n mí kedere báyìí ni. Wọ́n ṣe fi wọ̀n mí ní ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Wọ́n ní pé kí wọ́n lọ máa sunkún Nnamdi Kanu, kí wọ́n yé máa pariwo election kiri. Wọ́n nítorí wípé Nnamdi Kanu òun ni wọ́n rán sí àwọn ìran Yíbò láti fi wá kó wọn kúrò nínú ìgbèkùn ìyẹn àwọn olóòótọ́ inú wọn, kò kí ń ṣe gbogbo wọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ àlè inú wọn, wọ́n ní wọn ò tẹ̀lé ẹni tí wọ́n rán wá, gẹ́gẹ́ bí àwọn ọmọ àlè inú wa náà ṣe tẹ̀lé bàbá wa Chief Olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye. Wọ́n ní àwọn Yíbò people, make I speak am just one second for broken. Orunmili, the divine source, say make una go find Nnamdi Kanu, make una go find how Nnamdi Kanu go comot for prison. Make una no reason am say maybe any presidential election or any governor election na him go remove Nnamdi Kanu. Dem say no. Dem say na una go rise. The una wey una know say vagabond wey una dey do for all over the world don tire una. Say make una go back, make una go dey shout as una dey shout. Eti una don keep quiet for Nnamdi Kanu case. The divine source are hungry for that. They show me una leader name for my dream, for my vision, say make una no go find how the man go take come out. The time wey dem lock our father, Chief Oloye Sunday Igboho, to prison, we Yoruba agitators, we no keep quiet. We shout, shout, shout until Talo hear our voice and free Chief Oloye Sunday Igboho. But because Peter Obi don come, Juwon, ìwọ ní kọ́kọ́ ló wà níbí. Before, because Peter Obi don come, because una don put mind for Gbadebo, una don rest for Nnamdi Kanu matter, dem say make una no do like that.
Then show me una leader name. Mi ò mọ ìdí tí wọ́n fi gbé orúkọ Nnamdi Kanu sí ojú ìran mi, torí wípé àwọn ọmọ káàárọ̀ òjíire nìkan ni ìṣípayá wọn máa ń wá bọ̀. Mo wà surprise wípé wọ́n wá fi Nnamdi Kanu, wọ́n fi wọ̀n mí. Ẹ lọ bá Nnamdi Kanu, ẹ make sure wípé ẹ sa gbogbo agbára bẹ́ẹ̀ ṣe fẹ́. The way una wan do, una dey do rally, come out, make una come out in million fold for Nigerian government, make dem free Nnamdi Kanu, because e get wetin divine source send am make e come do for Igbo land. Even though una land don full of curse, even though something dey happen to una land, but e don get messenger wey divine source don send come give una wey go clear, purify everything. Nnamdi Kanu, make una go find how una take release am. Divine source say make una no dey shout for election or any presidential power because Nigeria don finish. Bí àwọn ọ̀run ti wí nìyẹn, Nàìjíríà ti tán. Ẹni tó bá lójú inú á mọ̀ wípé Nàìjíríà ti tán. Ẹ̀yin bàbá wa, wọ́n ní pé kẹ́ lọ jẹ àjẹsára. Wọ́n ní pé torí wípé nǹkan tó ń bọ̀ ó ju agbára yín lọ. Ọ̀rọ̀ ìdìbò election, àwọn tó gbé dìde, wọ́n fẹ́ fi wá pa Nàìjíríà, wọ́n fẹ́ fi wá pa àwọn olóòótọ́, àwọn ọmọ kan lẹ́nu mọ́, kí ìlú yẹn má bàa pín sí mẹ́ta, nítorí wípé tí ìlú yẹn bá ti pín sí mẹ́ta, ayé àwọn tó ń ba ìlú yẹn jẹ́, ayé wọn ti bàjẹ́. Gbogbo ọ̀nà kan náà ni wọ́n ti sà láti má jẹ́ kí ìlú yẹn pín sí mẹ́ta. Nítorí ẹ̀ náà ni wọ́n ṣe wá gbé eléyìí dìde. Àmọ́ gbogbo nǹkan tí wọ́n wá gbé dìde yìí, àwọn olóògbé àwọn fẹ́ fi wá pa ìrìn àjò Yorùbá Nation mọ́lẹ̀ ni, ṣùgbọ́n Olódùmarè máa sọ di oore. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ aládé, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ má má kó dànù. Tẹ́ ẹ bá ní owó lọ́wọ́ lásìkò tá a wà yìí, ẹ lọ sínú igbó, kẹ́ lọ já ewé àtegbò, kẹ́ lọ ṣe àjẹsára sí ara yín. Àti ọdún 3 ní ọkọ mi Adétúnjì Òòṣà ńlá ló ti máa wá ń sọ. Ẹ lọ jẹ àjẹsára, nítorí gbogbo àwọn bandit tí wọ́n kó sínú igbó, wọn ì tí ì lọ. Ó ní iṣẹ́ tí wọ́n wá fi wọ́n ṣe. Tẹ́ ẹ bá rò wípé ẹ wọ́n ti fi bàbá Tinubu, wọ́n ti announce as a leader, as a win, as a presidential elect, kò tí ì tán síbẹ̀ o. Ìkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Àwọn tí wọ́n wá, àwọn tí wọ́n fẹ́ pa, tí wọ́n fẹ́ join Yorùbá Nation by force, tó fẹ́ join Nigeria síra wọn by force, wọ́n ti mọ gbogbo plan nǹkan tí wọ́n fẹ́ ṣe tó bá ti di mai. Ọ̀rọ̀ Gbádébọ̀ tí wọ́n gbé wá, ó ní nǹkan tí wọ́n fẹ́ fi ṣe. Àmọ́ ọ̀run sọ pé gbogbo àwọn jàgàjàgà presidential elect, gbogbo àwọn kinní kan elect yẹn, ọ̀run sọ wípé ó ti tán, wípé Nàìjíríà ti tán, wípé Yorùbá Nation nìkan ní ọ̀nà ìgbàlà, ọ̀nà ìyè àti ọ̀nà òtítọ́ fún ẹni tó bá lójú inú, tètè inú kó gbọ́n tí ẹ̀mí sọ fún ìjọ. Àwọn ọ̀run, ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́. Àwọn àgbààgbà tí mo rí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n ń sọ fún mi lójú ìran yìí wípé nǹkan tí àwọn rí, wọn ló ní ewu gidi. Ẹ dẹ̀ mọ̀ wípé spirituality máa ń rí nǹkan ju àwa tá wà ní physical lọ. Tó bá jẹ́ pé kò kí ń ṣe pé wọ́n gbé ìṣípayá yẹn wá fún mi tí mo kọ̀ jókòó, bí báwo mo ṣe fẹ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀ behind the door? Àmọ́ nítorí wípé ó jẹ́ spirituality, àwọn ni wọ́n máa ń pè ní, àwọn ni wọ́n máa ń ṣáájú, àwọn ni wọ́n máa ń pè ní arínúróde. Àwọn tó jẹ́ spirit people, àwọn ló máa ń rí nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Àwọn ìmẹ̀sí ọ̀run tí wọ́n ń fò kiri, wọ́n mọ gbogbo plan àwọn abatẹnijẹ́ sí àwọn ọmọ káàárọ̀ òjíire, because gbogbo nǹkan táwọn rògbòyà wọn ń ṣe pamọ́ ní ìkọ̀kọ̀, kedere báyìí níwájú àwọn onílẹ̀. Àwọn onílẹ̀ wọ́n sọ wípé kí ẹ lọ dira yín dáadáa. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi pín. Ẹ má rò pé bóyá mo tún ti dé o, ẹ ó tún ti wá ń sọ o, ẹ ó tún ti fẹ́ dógun sílẹ̀, ó ń sọ̀rọ̀ ogun o. Ah, ẹ̀yin ènìyàn, ẹ má má fi ọ̀rọ̀ mi dágara. Ẹ má lọ jẹ ewé àtegbò. Nǹkan tí wọ́n sọ ni wípé wọ́n ní gbogbo àwọn tó bá ní àjẹsára sára, wọ́n ní gbogbo wọn ni kí wọ́n wá sí kán wà ní iwájú. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n bá ní nǹkan kan lára, wọ́n ní gbogbo wọn ni kí wọ́n lọ sẹ́yìn. Ní ojú ìran yìí, mo wá rí gbogbo àwọn tó jẹ́ pé wọn ò ní nǹkan kan lára, including me gan. Mo gbé ọmọdé dání, mo wá lọ sẹ́yìn. Gbogbo wa pátápátá lọ jókòó sẹ́yìn. Àwọn tó ní nǹkan tó ti dúró bí tó ti ní nǹkan lára, àwọn ni mo rí níwájú. Wọ́n wá ní ó da báyẹn. Wọ́n nítorí wípé gbogbo àwọn tó ní nǹkan lára yẹn, wọ́n ní tí àwọn wọ̀nyí bá yadé, tí wọ́n bá dúró síwájú, àwọn tí wọ́n ní nǹkan lára yẹn, wọ́n tètè máa ṣe kíni, wọ́n máa tètè tètè ferege, wọ́n á sá lọ, wọ́n á tètè lọ wábi sápamọ́ sí, nítorí wípé ọ̀run yabọ̀, kò kí ń ṣọ̀rọ̀ ẹnìkan. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni, kò kí ń ṣe political agenda. Wọ́n fẹ́ wá recolonize wa ni, kò kí ń ṣe political agenda. Wọ́n fi political agenda, wọ́n fi ń tàn wá jẹ ni, bọ́n ṣe fi ń tàn wá jẹ láti 1960 tí wọ́n ti fún wa ní omi ìnira. Tẹ́ ẹ bá ní pé kẹ́ wò dáadáa, ṣé political agenda, ṣé bí wọ́n ṣe máa ń ṣe politics ni wọ́n ṣe ń ṣe politics ní Nàìjíríà? Tí ò bá kí ń ṣe pé wọ́n fi political agenda, wọ́n fi ń tàn wá jẹ. Wọ́n máa sọ wípé àwọn ń ṣe political agenda, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Gbogbo political agenda wọn, wọ́n fi ń pa wá ni. Táwọn ọmọ kékeré bá sọ̀rọ̀ ní street, àwọn ọlọ́pàá wọ́n máa yìnbọn fún wọn pẹ̀lú straight bullet. Ṣé political agenda nìyẹn, àbí wọ́n fi wá sínú slavery? Tí nǹkan bá ń ṣe wá, tá bá dìde, tá bá lọ fẹ̀hónú wa hàn, wọ́n máa ní pé kí wọ́n domi gbóná lé wa lórí, kí wọ́n yìn wá pẹ̀lú straight bullet. Ṣé political agenda ni, àbí wọ́n fi wá sínú slavery? Tí ebi bá ń pa wá, tá bá sọ̀rọ̀ síta, wọ́n á ní pé ká mórí wá, ká fọrùn sílẹ̀. Ṣé political agenda ni, àbí wọ́n fi wá sínú slavery? Ẹ wo ọ̀rọ̀ lówódé tó ṣẹlẹ̀ yìí tí wọ́n fi kó owó sí nílẹ̀ yìí. Ṣe gbọ́ tó ṣẹlẹ̀ ní ìlú kan, ìlú mi káàkiri? Ṣé political agenda náà nìyẹn ni, àbí wọ́n fi wá sínú slavery? Ó wá dàbí pé ní gbogbo àgbáláyé, bó ṣe tóbi tó, àwa ìran Yorùbá nìkan là ń jẹ ìyà tó burúkú ju chai. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, wọ́n fi owó gba owó. Ṣé political agenda nìyẹn ni, àbí wọ́n fi wá sínú slavery? Àwọn ìran Bìrìtìkó, wọn ò ṣe political agenda fún wa. Gbogbo political agenda tí wọ́n gbé wá sí Nàìjíríà, wọ́n fi wá ń tan àwọn ọmọ káàárọ̀ òjìrè. Nínú inú another file wọn, wọ́n mọ̀ wípé ẹrú gangan ni àwọn kó wá, because ẹrú nìkan ló máa gbé bí ẹrú nínú ilẹ̀ táwọn àwọn ancestors ẹ̀ tí wọ́n fún.
Tá a bá ní ká wò, àwa ọmọ káàró òjire, ẹ wo bí a ṣe ń gbé nínú Nàìjíríà bí ẹrú. Millions of Nigerian people tó jẹ́ ọmọ káàró òjire, wọ́n tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Àwọn tí wọ́n lówó, wọn ò ju péréte lọ. Inú oko ẹrú la wà. Ẹ̀yin ọmọ káàró òjire, adániwáyé sọ pé òun ti dé láti wá yọ ìran Yorùbá kúrò nínú oko ẹrú. Yálà ẹ gbàgbọ́ ni àbí ẹ gbàgbọ́ ni. Wọ́n mú gbogbo history wa, wọ́n parun. Wọ́n mú gbogbo nǹkan wa, wọ́n parun. Ṣé political agenda ni àbí wọ́n fi wá sínú oko ẹrú? Àwọn ọ̀run ní kí n sọ fún yín wípé gbogbo ọ̀rọ̀ ìdìbò, wọ́n ní kò kí ń ṣe political agenda o. Wọ́n ní oko ẹrú ìmíì lọ́n tún fẹ́ fi wá sí. Wọ́n ní oko ẹrú ìmíì tí wọ́n wá fẹ́ fi wá sí, wọ́n ní wọ́n máa wá burú jáì ju eléyìí tí wọ́n fi wá sí lọ. Wọ́n nítorí pé ní àsìkò tó fẹ́ wá, eléyìí tí wọ́n fẹ́ ṣe pátápátá yìí, wọ́n ní wọ́n fẹ́ pa èdè Yorùbá run pátápátá. Nígbà tó bá ti dé, tó bá ti yá dé, tí wọ́n bá ti ń pa àwọn ìran wa, tó ń ti pa gbogbo àwọn tó ń sọ Yorùbá, àwọn àgbàlagbà tó ń sọ Yorùbá, gbogbo àwọn tó mọ history tó ti pa wọ́n run, gbogbo àwọn kéékèèké tó bá ṣẹ́kù, kí ló máa kọ́ wọn? Èdè ìmíì ló máa kọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe pa gbogbo àwọn tí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe, tí wọ́n ṣe pa wọ́n run ní olden days, tí wọ́n wá ń fi àwọn new generation, tí wọ́n wá ń fi Bible àti Quran kọ́ wọn. Ẹ rí pé tẹ́ bá ní pé kẹ́ ẹ wò ó ní gbogbo ilẹ̀ Yorùbá, kí ni agbọ́njúmọ̀? Agbọ́njúmọ̀ Bible àti Quran, àmọ́ àgbọ́njúmọ̀ àwọn baba ńlá kú baba wa, ìyẹn àwọn Èṣù, Ṣàngó, Olúkòso, gbogbo àwọn nǹkan yẹn, àgbọ́njúmọ̀ wọn, nítorí pé kí ni? Wọ́n ti pa wọ́n run. Nǹkan tó fẹ́ wá ṣe náà nìyí fún wa. Ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀wọ́, ẹ máa bá mi pín. Olódùmarè, ọba adániwáyé, ọba adáni má gbàgbé, á wà pẹ̀lú yín. Ẹ sì ní rí ń gbé sọnù bí òkì ń ṣe bí ọmọ. Ẹ wá follow YouTube wa, Òòṣà Ńlá TV. Ẹ jẹ́ kí n kọ́ síbí, Òòṣà Ńlá TV. Tí ẹ bá ti kọ́ bí mo ṣe kọ́ yìí, ó máa gbé wá fún yín direct. Ẹ bá wa, ẹ follow wa, ẹ join team wa. Olódùmarè, ọba adániwáyé, á máa wà pẹ̀lú. Òun ni mo kọ sísàlẹ̀ ńbẹ̀ yẹn. Wọ́n pa gbogbo àṣà àti ṣerun, àmọ́ nísìnyí wọ́n wá fẹ́ wá gbé gbogbo ilẹ̀ yẹn, wọ́n fẹ́ wá gbé pátápátá. Wọ́n wá ń play game, game náà ń play. Ẹ̀yin ò mọ̀ wípé tó bá jẹ́ wípé nígbà tí wọ́n ń ṣe election yẹn tán, tó bá jẹ́ wípé Fúlàní ló jẹ́ candidate ni, bí wọ́n ṣe ti announce president elect yẹn, kò ní sí ẹni wàhálà kankan mọ́. The next thing ni wípé ká máa retí ìgbà tí president fẹ́ búra, ó dẹ̀ bọ́ sí abẹ́ British colonization agenda, ó dẹ̀ máa ṣiṣẹ́ fáwọn British lọ. Nǹkan tó máa ṣe nìyẹn. Kí ni? Ó yá, jẹ́ káàbúrò ẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe.
I shook my hand when she died on me. I shook my hand.
Ó yá, pẹ̀lẹ́. Ó yá, wọnú pẹ̀lẹ́. Ó yá, lọ bá. Á jẹ́ kí wọ́n máa ṣe nǹkan tí wọ́n ń ṣe lọ. Àmọ́ nígbà tó ti jẹ́ wípé ìran Yorùbá àti ìran Yíbò, wọ́n ṣe kí ni? Wọ́n da ìbò yẹn, wọ́n dàárú, wọ́n wá lọ sí kóòtù, wọ́n wá nǹkan tó fẹ́ fi kọ lẹ́sẹ̀. Òun mo ṣe ń sọ fún yín wípé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ẹ bá rò wípé àwọn Fúlàní tí agbára wà lọ́wọ́ wọn, tí àwọn Bìrìtìkó ń lò, ẹ̀yin ènìyàn wọ̀, ẹ jọ̀wọ́, ẹ máa bá mi pín. Tẹ bá rò pé wọ́n ready láti gbé any file kankan fún àwọn Yorùbá àbí Yíbò, ẹ ń tọra yín jẹ ni, because gbogbo àṣírí ilẹ̀ Nàìjíríà, gbogbo àṣírí Nàìjíríà, gbogbo bí wọ́n ṣe ń kó gbogbo nǹkan rọ wa lọ, àwọn Fúlàní nìkan ni wọ́n mọ̀ sí. Mi ò sọ ti àwọn àgbààgbà wa táwọn náà ń ṣe títí wọn lábẹ́lẹ̀ o, àti gbogbo ògbóǹtarìgì ilẹ̀ ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjire ni mò ń sọ̀rọ̀ èyí o. Ọwọ́ àwọn Fúlàní ló wà. File tí àwọn Bìrìtìkó tí wọ́n fi ń ba ayé Nàìjíríà jẹ́, ọwọ́ Fúlàní ló wà. Gbogbo àṣírí nǹkan burúkú burúkú tí wọ́n ti ṣe ní ilẹ̀ káàárọ̀ òjire, file ẹ̀, ọwọ́ Fúlàní ló wà. Ṣé ẹ wá fẹ́ sọ fún mi wípé file yẹn, wọ́n máa release ẹ̀ fún bàbá Tinubu, àbí wọ́n máa release ẹ̀ fún ẹni Peter Obi kankan, àbí wọ́n máa release ẹ̀ fún ẹni Ìbò? Ṣé ẹ fẹ́ sọ fún mi wípé àṣírí yẹn, wọ́n máa fẹ́ leak ẹ̀ sí bàbá Tinubu lọ́wọ́? Torí ẹ̀ mo ṣe ń sọ fún yín pé gbogbo àwọn meeting tí àwọn àgbàgbà yẹn sọ pé àwọn máa ń ṣe lókè pẹ̀lú àwọn Fúlàní, ìyẹn meeting arúmọlójú jẹ ní, meeting yẹn tàn jẹ nìyẹn. Àmọ́ meeting tí wọ́n máa ń ṣe tó jẹ́ original meeting gangan, bí wọ́n ṣe schedule ilẹ̀ Nàìjíríà, àwọn Bìrìtìkó pẹ̀lú àwọn Fúlàní, àwọn náà máa ń ṣe meeting yẹn láì jẹ́ kí ẹni àjèjì kankan, ìlú party kankan bíi Yorùbá àbí Yíbò wà níbẹ̀, because olójú òní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Òun mo ṣe ń sọ fún yín wípé àwọn wọ̀nyí, àwọn Fúlàní tó ti wá ń pera wọn ní born to rule, ṣé wọ́n máa gbé agbára sílẹ̀? Wọn ò ní gbé agbára sílẹ̀ fún ẹ̀yà kankan, because wọ́n mọ ìtumọ̀ agbára yẹn, wọ́n dẹ̀ mọ nǹkan táwọn benefit láti agbára yẹn. Gbogbo bí wọ́n ṣe ṣe reluwé láti Chad, ilẹ̀ Fúlàní, wọ Nàìjíríà, ṣebí nítorí pé ó jẹ́ pé Fúlàní ló ń control bẹ̀ ni. Tó bá jẹ́ Nàìjíríà ló ń control, tó bá jẹ́ Yorùbá kan ló ń control bẹ̀, ṣó máa gbà kí ẹ̀yà míì kó ṣe reluwé láti another continent, another land, another country, kó lóun fẹ́ ṣe wọnú Nàìjíríà? Kí ni wọ́n sọ fún yín yẹn? Reluwé yẹn náà fi wọ́n tún fi lẹ́yìn ìgbà tí wọ́n wá tí wọ́n tí ọ̀nà kojú omi, ọ̀nà òfurufú tí kò tó wọn láti máa jí nǹkan kó, wọ́n tún fi reluwé, wọ́n tún fi kún. Ṣé ẹ mọ gbogbo nǹkan tó ń jí kó láti ọ̀nà reluwé yẹn lọ sílẹ̀ Chad ni? Tí ẹ bá lọ sí Chad country bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, níbi tí reluwé yẹn wà, ẹ lọ rí gbogbo nǹkan mèremère tí wọ́n ti ṣe látìgbà tí wọ́n ti ṣe reluwé yẹn, because through reluwé yẹn wọ́n fi ń jí nǹkan kó lọ gidi. Àwọn ọmọ káàárọ̀ òjíire àfúrá.
No, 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 here.
Ṣebí nítorí pé agbára wà lọ́wọ́ ìran Fúlàní, òun ni wọ́n ṣe ń ṣe reluwé láti Nàìjíríà lọ sí Chad. Mi ò gbọ́ rí, mi ò rí rí. Wọ́n ṣe pipeline láti Nàìjíríà lọ sí Chad, mi ò gbọ́ rí, mi ò rí rí. Ìlú tí ò ṣe ìlú yín, kò dẹ́ ṣe pé pipeline tí wọ́n ṣe lọ Chad yẹn, kò kí ṣe pé wọ́n ń ta epo tó ń gbàbẹ̀ kọjá lọ fáwọn Chad o, wọ́n ń jí kó lọ́fẹ̀ẹ́ lófò ni. Olódùmarè ní pé kí ẹ lọ dira yín. Àwọn àgbààgbà ọ̀run, Àwọn bàbá wa tí wọ́n ti ṣiṣẹ́ mèremère tí wọ́n ti lọ, àwọn tí mo ní pé mo rí tí wọ́n sọ wípé gbogbo àwọn ejò àkékèé tó wà lórí ilẹ̀ náà, wọ́n náà wọ́n máa lé wọn dànù. Àwọn náà ni wọ́n tún padà wá o, torí a ti rí wọn láti 3 years ago tí wọ́n ti sọ wípé láti 3 àbí 4 years ago kó tó di pé mo bẹ̀rẹ̀ Yorùbá Agitators. Àmọ́ nígbà yẹn tí mo rí ìran yẹn, kò yé mi ọ̀ǹtì ìgbà tí mo wá bẹ̀rẹ̀ Yorùbá Agitators, mo wọ́n pé, ah, so ilẹ̀ Yorùbá náà sọ pé àwọn fẹ́ fọ̀ mọ́. Àwọn wọ̀nyí náà ni mo tún padà rí nínú ìṣípayá mi tí wọ́n padà wá wípé àwọn ṣetán láti gbèjà àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Àmọ́ wọ́n ní pé kẹ́ lọ di ara yín, wọ́n ní kẹ́ lọ róra yín lágbára. Ẹ má má ka ọ̀rọ̀ mi kún, ẹ má má sọ wípé ẹ ka ọ̀rọ̀ yìí kún, nítorí wípé, hey, àwọn ọ̀run rí tán o, àwa ò rí, nítorí pé àwa afọ́jú ni wá, a rí nǹkan kan, a lè rí lójú ayé àfi in spirituality. Gbogbo wa a mà lójú nù. Àwọn tí wọ́n lójú inú tí wọ́n wá ń sọ fún wa, ẹ má jẹ́ ká gbọ́ràn sí wọn lẹ́nu, nítorí pé àwọn lọ́mọ nǹkan tán rí tí wọ́n fi sọ̀rọ̀ yìí o. Nǹkan tán dẹ̀rí kẹ̀dẹ̀rẹ̀, tó bá jẹ́ pé wọ́n rọgbọ ni, wọn ò ní wá sọ fún wa. Wọ́n ní pé kí ẹ guide gbogbo àwọn ọmọ yín. Ẹ̀yin bá lé ilé, tẹ́ lọ́mọ méjì, tẹ́ lọ́mọ mẹ́ta, ẹ lọ jẹ àjẹsára, ẹ guide àwọn ọmọ yín, nítorí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́dẹ́ o. Àwọn ọ̀run ló wí bẹ́ẹ̀ o. Ẹ lọ wá ayẹta, nǹkan tó bá ṣá yín tí ò ní wọlé, nǹkan tó bá fún yín níbọn tí ò ní wọlé. Tẹ́yìn bá tí tó bá tiẹ̀ wọlé lójijì, tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn fẹ́yìn, tí ẹ̀yin lẹ wà níwájú, tó tẹ́ bá ti gbọ́ kókókó, ẹ̀yin bá lé lé ní kẹ́ lọ sílẹ̀kùn. Ẹ má jẹ́ kí àwọn ọmọ yín lọ sílẹ̀kùn àbí ìyàwó yín lọ sílẹ̀kùn o. Ẹ lọ, mo fún yín ní àkíyèsí pàtàkì, àkíyèsí pàtàkì rèé. Tẹ́ ẹ bá ti gbọ́ kókókó, ẹ má jẹ́ kí ìyàwó yín àtàwọn ọmọ yín kí wọ́n lọ sílẹ̀kùn. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé bá lé lé ní yín ní kẹ́ lọ sílẹ̀kùn, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé náà jẹ́ sára ni, torí tó bá ṣẹlẹ̀ tán, tẹ́yìn bá bá wọn dìkò mú, àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín máa ti gbọ́mọ sá lọ, wọ́n ti lọ wábì kan farapamọ́ sí. Bí wọ́n ṣe sọ̀rẹ́ o. Àwọn òrìṣàlẹ̀ ilẹ̀ káàrọ̀ òjire, gbogbo wọn láwọn ti dìde. Ìrókò Olúwéré ó lóun ti dìde. Ìrókò yẹn ni mo lọ ń bẹ̀, ni mo lọ ń sùn, ni mo lọ ń yíwájú níwájú ẹ̀ lójú ìran mi. Ìrókò ni, igi ìrókò ni mo lọ ń yí níwájú ẹ̀ báyìí wípé àní kó wá túnlẹ̀ Yorùbá ṣe. Tẹ́ bá ní pé kẹ́ wò ó dáadáa, ṣe mọ̀ pé ìdí ìrókò ìyẹn náà fi ba ayé ilẹ̀ Yorùbá jẹ́? Ibi ìdí ìrókò yẹn ni wọ́n ti pín ilẹ̀ Yorùbá sí méjì, ni wọ́n àwọn Portuguese ni wọ́n colonize kan, táwọn English tí wọ́n colonize kan ní ìdí ìrókò. Àbí ìdí ìrókò kan ní border tí wọ́n ti pín wa? Àbí border ìdí ìrókò kan ló pín àwa àti Kòtónú? Ìdí ìrókò náà ti wá dìde. Ìdí ìrókò ti dìde o. Ìdí ìrókò ti dìde. Gbogbo àwọn òòṣà ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo wọn pátá, wọ́n ti dìde. Tẹ́ bá ti ń believe pé Nàìjíríà kan ẹ ṣì wà ń bẹ̀, ẹ má má tanra yín jẹ. Ilẹ̀ Yorùbá nìkan ló máa dé o. Bó ṣe wá fẹ́ dé, kò yéèyàn kankan o. Àmọ́ ẹ bá mú sísíkọ̀ yín wípé kò sí any revolution tó bá ṣẹlẹ̀ tí kò kì í mú ẹ̀mí dání o. Gbogbo eléyìí tí wọ́n ń tanra wọn jẹ, ẹ kíní kan kíní kan yẹn, ẹ má má jẹ́ kíyàn kan tàn yín jẹ. Àwọn tí wọ́n kó wa sóko ẹrú, tí wọ́n fi wá ṣe Commonwealth, àwọn yẹn náà wọn mà nígbà ká lọ lẹ́rọ̀. Àwọn náà lọ wà ní gbogbo iṣẹ́ rògbòdìyàn tó ń lọ káàkiri nísìnyí, because ẹ̀mí wọn ti ń ṣe gúlégúlé. Ọba tuntun, ẹ rí wípé oṣù tó ń bọ̀ ní ọba wà ní March, April, May, oṣù 2 tó ń bọ̀ ní ọba tuntun tó fi jẹ yẹn, ọmọ ìyá àjẹ́ ló fẹ́ gba adé sórí. Oṣù 2 yẹn náà ni wọ́n fẹ́ fi presidential election, ni wọ́n fẹ́ ṣe kíni, ni wọ́n fẹ́ búra fún, so that a wá ṣe kíni, a wá lọ sign another amalgamation ní abẹ́ ọba tuntun. Òun náà lè make history fún British kò wípé òun náà ṣe yìí tí ìyá òun ṣe kù síbẹ̀. Ẹ máa bá mi dè, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin amòye tí ẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ ẹnu tí mò ń sọ yìí. Tó bá ti di oṣù kejì, ìyẹn oṣù karùn-ún ọdún tá a máa mú yìí ní May, ní ọba ọmọ ìyá àjẹ́ tó ti fi ìran Yorùbá, tí àwọn ìran ẹ̀ láti orí Elizabeth the First ní 1660 ni ó ti ń wá ọkọ̀ ilẹ̀ Yorùbá, ló ti ń jalè. 1660 títí wọ 1825, wọ́n ń gbé fún generation to come, generation to come. Elizabeth the First yẹn tó wá ń ba ìran Yorùbá jẹ́ yẹn, kí wá shock yín, wọ́n ì tí bí Elizabeth the Second yìí ó. Ẹ gbọ́ mi dáadáa. Elizabeth the First, ẹ lọ wo ìgbà tó reign, ẹ lọ Google ẹ, kẹ́ lọ wo iye ẹ̀ tó ti reign. Ìgbà yẹn gan, ìyá àjẹ́ tó kú yìí, wọn ì tí ì bí rárá. Generation ti tiẹ̀ ò tí ì raise ìgbà yẹn. Òun dẹ̀ ló ṣe kíni, ó wà nínú àwọn tí wọ́n ti ń kó ọrọ̀ ilẹ̀ káàrọ̀ òjìrè yẹn. Alákọ̀ọ́kọ́, Elizabeth the First, àwọn náà wà nínú àwọn tó bà àṣà ilẹ̀ Yorùbá jẹ́ àti ṣe ilẹ̀ Yorùbá jẹ́ nítorí olè. Ó wá ìgbà tó kú tán, ó gbé fún generation to generation. File tí wọ́n kọ sílẹ̀, file olè tí wọ́n kọ sílẹ̀, àwọn ọmọ wọn ń ba, wọ́n bá, wọ́n bá, wọ́n bá títí tí ní eléyìí tó kú yìí sìn, ìyẹn ìyá àjẹ́ tó kú yìí lòun náà bá. Ẹ imagine, wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ní o, wọ́n bí, ó dàgbà, ó tún bá file wípé àwọn tí ń balẹ̀ káàárọ̀ òjíire jẹ́, ó tún bá ń lẹ̀. Òun náà tún gbẹ́sẹ̀ lé file yẹn. Ó dàgbà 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 dàgbà, ó ń balẹ̀ yẹn jẹ́ títí títí tó fi di 90 something kó tó wá kú. Ó tún ti gbé file yẹn lẹ̀ fún arìndì tó tún gbé síbẹ̀ yẹn, ọmọ ẹ̀ tó tún gbé síbẹ̀ sí yìí o. Bó ṣe ń gbé file yẹn lẹ̀ ni o. Ọmọ tí wọn ì tí ì bí lọ́la, wọ́n tún sì máa gbé file yẹn lẹ̀ fún, tó bá jẹ́ wípé revolution ò tí ì dé. Kẹ́ bá lè rí wípé bó ṣe ń bí wa, wọ́n ń bí wa sọ́wọ́ àwọn abayéjẹ́ kí wọ́n máa recolonize wa. Nǹkan tó wá gbà ni wọ́n ń fún. Ìyẹn tún ti gbé file lẹ̀ fọmọ ẹ̀. Ọmọ ẹ̀ wá tún máa jọba, wọ́n máa gbé adélé ọmọ ẹ̀ lórí tó bá ti di inú oṣù inú May. Inú May yẹn kẹ̀dẹ̀rẹ̀ ni wọ́n fẹ́ yọ olórí tuntun ní Nàìjíríà.
Kò dẹ̀ sí kí wọ́n yan olórí tuntun kí yẹn náà má ní àná, kó má ní ipa tó kó. Ẹ jẹ́ kí n sọ history kékeré kan fún yín. Ṣé rí ìwọ tó bá fẹ́ jẹ́ ọba ní ilẹ̀ ọba, ní ilẹ̀ àjẹ́, ilẹ̀ ẹ̀jẹ̀ tó ti kún fún ẹ̀jẹ̀ ẹ̀mí àwọn ènìyàn, tí ẹ̀mí àwọn ènìyàn sì wà lọ́wọ́ wọn káàkiri gbogbo àgbáyé, tí ẹ̀jẹ̀ àwọn ènìyàn kún lọ́rùn wọn káàkiri gbogbo àgbáláyé, o gbọ́dọ̀ ṣe iṣẹ́ títì ẹ lọ́tọ̀. Adé tó bá bá ń bẹ̀ kọ́ ló máa lò. Ẹ̀ ń gbọ́ mi? Owó tó bá bá ń bẹ̀ kọ́ ló máa lò. Ṣe rí pé wọ́n ti ṣèǹjẹ owó, wọ́n ti yọ ìyá àjẹ́ kúrò ń bẹ̀ nínú owó wọn, wọ́n ti fi ọmọ tó ẹ̀ṣẹ̀ jẹ, wọ́n ti fi àwòrán ẹ̀ sí. Ṣe wá rí adé tí òun bá fẹ́ lò nísìn, kò ní lọ yọ resources nínú Bank of England kó sọ pé òun fẹ́ fi build adé tòun. Ẹ̀yin ọmọ káàró jíire, máa bá mi dè nǹkan tá a mọ̀ ní o. Òun ò ní lọ yọ gbogbo ibi tí wọ́n kó diamond, gold, gbogbo ibi tó nǹkan tó ti jí kó, òun ò ní lọ yọ ń bẹ̀ kó lóun fẹ́ fi ṣe adé tòun. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, bá mi pín. Òun náà gbọ́dọ̀ lọ jalè, òun náà gbọ́dọ̀ lọ jalè, ó gbọ́dọ̀ lọ jà takuntakun fún another resources, because gbogbo ìran tó ń wà ń bẹ̀, gbogbo àwọn tó ń jọba ń bẹ̀, ó gbọ́dọ̀ máa kó resources mọ́ resources ni. Wọ́n gbọ́dọ̀ máa yọ nípò inú resources lọ́ọ̀ wọn nìyẹn. So òun náà nísìn, ó máa ní iṣẹ́ tóun náà máa ṣe nínú gbogbo world. Òun náà máa bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ títí ẹ̀ nísìn. Iṣẹ́ kí ló fẹ́ ṣe? Òun náà máa bẹ̀rẹ̀ sí ní jalè títí ẹ̀ láti fi ṣe kí n tó bá ti wá jalè yẹn dápẹ̀rẹ̀, tó ti jalè yẹn dé ojú pópó tí àwọn ẹlẹ́mìí òkùnkùn tí wọ́n ń tì wọ́n lẹ́yìn, tí wọ́n ti fi ẹ̀mí òkùnkùn tí wọ́n fi tì wọ́n lẹ́yìn yẹn. Kíní tí ìyá yẹn máa ń wọ̀ sọ́wọ́ tó máa fi ń bọ gbogbo àwọn ọba ìjòyè lọ́wọ́, ṣẹ̀rò bóyá glove lásán ni? Wọ́n ti ṣe iṣẹ́ burúkú síbẹ̀, iṣẹ́ má yẹn wùn. Ìwọ tó bá ti fi bọ̀ lọ́wọ́, ayé ẹ bàjẹ́ nìyẹn. Ìyá àjẹ́ tó kú, kíní tó máa ń mọ̀ pé every occasion tó bá ń lọ, ó máa ń wọ ìbọ̀wọ́ funfun sọ́wọ́. Ìbọ̀wọ́ yẹn, ẹ má rò bóyá fashion lásán ni, magic glove ni. Tó bá ti fi bọ̀ yín lọ́wọ́, gbogbo nǹkan tó bá ti sọ ní ìlú tó bá ti fi bọ̀ lọ́wọ́, abẹ́ máa gé ni, má yẹ̀wùn ni. Wọ́n ń lo oògùn burúkú burúkú. Wọ́n máa lọ ṣe mọ̀ pé òun ò ní lè wọ glove torí pọ́kùnrin ni. Wọ́n máa lọ ṣe nǹkan fóun náà, bóyá bàǹtẹ́ ló máa dè, bóyá máa sin àwọn fún ni. Ó ṣàmà ní nǹkan tó máa ṣe tó jẹ́ pé tó bá ti wọ ìlú kan, má yẹ̀wùn ní gbogbo nǹkan tó bá sọ pé òun fẹ́ kó máa kó ń bẹ̀. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ yẹ̀wùn torí pé ó ti lo àfọ̀ṣẹ burúkú. Kò kí ń ṣe àfọ̀ṣẹ kéékèèké táwọn ọmọ káàrọ̀ jìrè ń lò, àfọ̀ṣẹ gidi táwọn babaláwo bàbá máa ń lò nígbà kan ẹ, tí wọ́n máa fi ń já plane, tó máa fi ń já gbogbo nǹkan wálẹ̀, tó máa fi ń jagun, tí wọ́n ti jí gbé, òun làwọn fi ń bá gbogbo ìlú sọ̀rọ̀ pátápátá. Tí àwọn tó dẹ̀ ń ba ayé jẹ́ tán wà lẹ́yìn wọn, tí wọ́n ṣe kíni, tí wọ́n ń fi agbára òkùnkùn tí wọ́n fi ń ba ayé ìlú, tí wọ́n bá fẹ́ ba ayé ẹ̀jẹ̀ jẹ́. Ẹ gbà mí gbọ́, ẹ gbà mí gbọ́, I have spoken. Àsìkò yìí, òun náà máa fẹ́ wá jalè títí ẹ o. Bèbè olè tó fẹ́ wá jà, ó ti ń súnmọ́lé o. Òun ni Olódùmarè fi sọ wípé àná ti tó gẹ́ ọmọ Lẹ́fì, gbogbo ìkólọ òun máa dá padà, gbogbo àwọn tó bá dẹ̀ ń ṣiṣẹ́ bí pátápátá ni wọ́n máa parun. Ó ní ní òde ni àwọn ajá yóò gbé wà. Ó ní gbogbo ẹni tó bá ń ṣe bí, ẹ jẹ́ kó máa ṣe lọ. Ẹni tó bá ń ṣe rere, ẹ jẹ́ kó máa ṣe lọ. Ẹni tó bá ń sọ òtítọ́, ẹ jẹ́ kó máa sọ lọ. Ẹni tó bá ń parọ́, ẹ jẹ́ kó máa pa lọ. Ó ní òun yóò dé bá gbogbo wọn gẹ́gẹ́, ó lóun máa dé bá wọn lójijì. Olódùmarè ti dé, ó fẹ́ wá fọ ilẹ̀ mọ́. Ẹ lọ di ara yín o. Èmi Adéjọkẹ́ Queen Sheba, mo sọ tèmi lẹ́ni yìí o. Ẹ lọ di ara yín, ẹ lọ di ara yín, ẹ fi òkú kan kẹ́ fi pa ẹyẹ méjì. Ẹ lọ di ara yín o, ẹ lọ guide àwọn ọmọ yín. Ìwọ tó bá ní babies, lọ ra snola fún kíní tó máa ń fi sẹ́nu ọmọ yẹn, lọ rà sílé, torí tó bá gbé ọmọ ẹ sá, because ẹ má rò pé kò ní ṣẹlẹ̀ o. Àwọn ọ̀run tí wọ́n fi wọ̀n wá, wọ́n mọ̀ kó máa ṣẹlẹ̀ ní lọ́n ṣe fi wọ̀n wá. Kò jẹ́ kí n ṣe alákọ̀ọ́kọ́ rẹ̀ tí wọ́n ti fi wọ̀n wá, àmọ́ nítorí pé ó ní message nínú, òun ló jẹ́ kí n wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti rí ìran yẹn wípé revolution fẹ́ dé, àmọ́ kò ní message nínú, òun là ṣe wá sọ. Àmọ́ a máa ń sọ, tá a bá ń ṣe fídíò, a máa ń sọ fún yín wípé revolution ń bọ̀. Àmọ́ eléyìí tó ní message nínú tó ní ká wá sọ fún yín tẹ́ fẹ́ gbọ́, òun ni mo ṣe wá láàárọ̀ yìí wá sọ fún yín wípé wọ́n ní kẹ́ lọ máa di ara yín. Ẹ má ketí kún o. Mo mọ̀ pé millions of people la ní nílẹ̀ Yorùbá, àmọ́ wọ̀nba péréte ló wà ń bí. Ìwọ̀nba péréte, ẹ pé àwọn èèyàn yín lé, ẹ send, ẹ cut díẹ̀ nínú fídíò yìí, ẹ send ẹ̀ sí wọn, ẹ jẹ́ kí wọ́n lọ dira, nítorí pé Olódùmarè ní nígbà tí òun bá fọ ilẹ̀ náà tán mọ́, tóun fọ mọ́ tán, ó ní ènìyàn péréte péréte ló máa ṣẹ́kù. Bí adániwáyé ṣe sọ nìyẹn, ègbé ni fún ẹni tí a kò fi rán ṣùgbọ́n tó wá ń jẹ. Ó ní tóun bá fọ ilẹ̀ náà tán, ó ní ènìyàn péréte ló máa kù. Nítorí ẹ̀ náà ṣe sọ wípé ọ̀pọ̀ la ó fi fún, ṣùgbọ́n díẹ̀ ní ó rí gbà. Ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ ní ó rí gbà ń bẹ̀. Nǹkan tí mo ní kí wá sọ fún yín nìyẹn o. Àwọn akónilẹ́rú wọn ìdẹ̀yìn lẹ́yìn ilẹ̀ Yorùbá o. Wọ́n wá ibi tán fẹ́ sá sí. Àwọn Fúlàní lọ́n sá sí lábẹ́. Wọ́n wá rí i pé àwọn ọmọ ọkọ ti dìde. Àwọn tó wá dìde, wọ́n fẹ́ pa wọ́n lẹ́nu mọ́, nítorí pé wọ́n mọ̀ pé àwọn ò lè sá sábẹ́ àwọn yẹn. Tá a bá gba Yorùbá nation, Bìrìtì kò lè sá sábẹ́ wa kó lóun tó fẹ́ wá máa kó nǹkan ẹrú. Kò possible. Bìrìtì kò lè sá sábẹ́ Yorùbá nation láti wá máa kó nǹkan wa lọ. Nǹkan tí Bìrìtì kò lè ṣe náà ni wípé kó máa make sure wípé gbogbo àwọn tálísì tóun fi ń di Nàìjíríà lọ́rùn mú, kó bẹ̀rẹ̀ sí ní lọ máa sà yẹn, tí ayé tálísì yẹn kò bá tí bàjẹ́, tó ló tẹ̀ ti bàjẹ́ náà, torí pé kò ṣiṣẹ́ mọ́. Torí pé tó bá ń ṣiṣẹ́ ni, ó lè máa ṣiṣẹ́ lára àwọn ọmọ àlè o, but tálísì yẹn kò ṣiṣẹ́ lára àwọn ọmọ ọkọ, torí pé àdákẹ́ àwa tí oògùn yẹn ò ràn, àwa la wá ń sọ fún yín ká lè máa ṣẹ́ yín náà níyè kí oògùn yẹn, torí tó bá ń sà á, ó máa ń káàkiri gbogbo world ni láti fi máa control masses. Gbogbo ẹ̀yin tẹ́ táwa ń ṣí létí nísìn, ẹ lè máa já. Fún ẹ̀yin tó bá wùn kẹ́ já o, torí pé gbogbo èèyàn kan ló máa já. Àwọn tí wọn ò bá já, ó kù sọ́wọ́ wọn. Gbà wọn tó bá já, ó mì wípé àti já kúrò nínú ìdè ni. Àwọn tí Olódùmarè fẹ́ jẹ́ kó kù lórí ilẹ̀ yẹn, mo mọ̀ pé gbogbo wọn pátá ló máa já. Àwọn tí Olódùmarè fẹ́ fi fọ ilẹ̀ yẹn mọ́, wọ́n lè má já, kí wọ́n máa tẹ̀lé irọ́ lọ.
Àmọ́ amúmírí wípé wọ́n sọ wípé ọkọ̀ ìparun ní ọkọ̀ Nàìjíríà o. Wọ́n ní kẹ́ má wọ̀ ọ́, wọ́n ní kẹ́ má wọ̀ rárá. Wọ́n nítorí pé ọkọ̀ ìparun ni. Tẹ́ bá dẹ̀ ní pé kẹ́ wò, ṣé kò kì í ṣe ọkọ̀ ìparun lóòótọ́ lóòótọ́? Yorùbá Nation lọkọ̀ òtítọ́. Igbo people, make una go find Nnamdi Kanu. Nnamdi Kanu is a messenger from the divine source. Nnamdi Kanu was sent by divine source to come and deliver Igbo land, not Igbo people, Igbo land, because Igbo land have a big problem. Igbo land have a big cause, a big problem. Nnamdi Kanu was the person, was the man that can flush the curse out of the land for you people if you are ready to support him. Go and find your leaders. Go and find your leaders. Go and find your leaders. It is time for you guys to find your leaders. Go and do rally. Go and shout for Fulani people to leave your leaders alone so that he can continue the work that the Messiah, the source, the great universe sent him. When he was, if he remained there, he cannot do anything. Oh. And if you think that you want to abandon him and find power for presidential or distant election, the divine source said there is no way there. The only way you can do is to find and make sure you bring your leader out of the bondage, of the bondage. Ẹ̀yin ènìyàn wa, mo kí gbogbo yín o. Olódùmarè adániwáyé kò ní jẹ́ ká rí gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Tí bá tún ti ní nǹkan míì tí mo fẹ́ wá bá yín sọ, màá padà wá. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Queen Sheba náà ló wà níwájú yín o. Ṣẹ́rí fìlà tó wà lórí mi yìí, èmi ni mo mú fúnra mi. Ara àwọn creativity táwọn ìyá wa máa ń ṣe ní olden days ní táwọn Bìrìtìkó ti gbà lọ́wọ́ wa. Tí ẹ bá lọ sílẹ̀ Bìrìtìkó, àwọn ni wọ́n ń mú. Ẹ máa rí gbogbo àwọn ìyá arúgbó wọn tí wọ́n ń mú. Gbogbo àwọn ìyá arúgbó wa tó yẹ kí á gbé síbi, ká gbé sínú creativity place, kí wọ́n máa bá wa mú gbogbo àwọn nǹkan báyìí ká máa fi ṣara lóge. Wọ́n ti bà yé àwọn ìyá arúgbó wa jẹ́. Àwọn ìyá arúgbó wa gan, àsìkò tó ti darúgbó nísìn, tó jẹ́ wípé àwọn nǹkan yìí ló yẹ kó máa fi pass time, tó máa fi dàgbàdàgbà, tó máa fi fewú, tó máa fi lọ síbi tágbà rè, kò sí yẹn mọ́. Èmi ni wọ́n mú owó. Nǹkan tó Lódùmarè jogún fún wa nìyẹn. Tá bá mú millions of eléyìí nísìn táwọn ọmọ wa fi ṣe fashion lọ síbi iṣẹ́, ṣé kò dáa? Tá a bá mú millions of eléyìí lọ́lọ́kan òjọ̀kan ní different different designs tí àwọn ọmọ wa bá fi ṣe fashion lọ síbi iṣẹ́, tá àwọn oríṣiríṣi tí ẹ̀gbà ọwọ́ ta, torí kò sí nǹkan tó lè fi kíní ìdálára, ṣé kò dáa? Gbogbo àwọn creativity energy wa ní àwọn ìran Bìrìtìkó ti pamọ́lẹ̀ nítorí wípé wọ́n fẹ́ fi wá sínú wọn Nàìjíríà tipátipá láti máa ba ayé ìran wa jẹ́. Àmọ́ Olódùmarè sọ wípé ó ti tán, because end of revolution time la wà. Ẹ bá mi pín, ẹ bá mi pín. Tí bá tún ti ní nǹkan míì tí mo fẹ́ bá yín sọ, máa padà wá. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ má ṣaláì bá mi pín o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi pín. Kò ná yín ní nǹkan kan. Ẹ bá mi pín nígbà tẹ́ lè bá mi pín, nítorí wípé tí n bá gbọ́ message yìí, tí n bá wá sọ fún yín, kò dáa. Nítorí ẹ̀ mo ṣe sọ fún yín, fún ẹni tó bá ní etí inú, fún ẹni tó bá fẹ́ guide àwọn ọ̀ràn ẹ̀, fún ẹni tí ò bá fẹ́ parun, kó tètè lọ mú message yìí lò. Olódùmarè ọba òkè á wà pẹ̀lú yín o. Ẹ ní rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ire ò mú kí gbogbo yín o.